Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ kógòdé tán kẹ́mí mi wá pin láéláé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ pé tó o bá ti jìyà, kò yẹ kẹ́lòmíì wá bẹ́ẹ̀ jọ̀rọ̀ náà. Kí ló dé tí o fúnra rẹ̀ ò dúró láti jẹ ọ̀rọ̀ kan tó ṣe? Nǹkan mẹ́ta ló máa ń jẹ́ kẹ̀dá kúrò níbi tó ti ṣiṣẹ́ sí tí òkè fi ń jẹ́. Àkọ́kọ́, ẹnikẹ́ni tí ò bá ti ní sùúrù, ó máa ṣiṣẹ́ lẹ̀ lómi ló máa jẹ́. Ẹ̀kejì, ẹnikẹ́ni tó bá ti wà láyé tí ò bá ti ní ìfaradà, torí àwọn nǹkan kan wà tí ẹ̀dá máa ń faradà. Obìnrin tí ò bá lè ní ìfaradà kò lè délé ọkọ o. Ọkùnrin tó bá lè ní ìfaradà kò lè ní ìyàwó sílé. A kò máa fẹ́ ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta. Torí bẹ́ẹ̀, ìkẹta ẹ̀ olúwa ṣe pàǹbàbà rẹ̀ jù, òun ni kéèyàn jẹ́ pé ó máa sọ̀rọ̀ ẹ di àkìtàn, káwọn ènìyàn kó máa sọ̀rọ̀ sí ẹ. Torí bẹ́ẹ̀, mo fẹ́ sọ fẹ́ lónìí wípé gbogbo ẹni tí Ọlọ́run dá lógo lógo ni. Rántí pé ẹni tí ò bá rí ìtàn pa kò lè tán o. Àwọn kan wà, wọn ò rí ìtàn pa, torí gbogbo èèyàn tó bá ti rí ìtàn pa nú ayé, gbogbo wọn ló máa ń tàn. Nígbà tí wọ́n bá tàn, wọ́n á wá rí ògo lò. Ẹlòmíì máa tàn, kàkà kó rí ògo lò, nítorí pé ó ti fi ẹnu kan sí àwọn tó yẹ kó fẹnu kan. Títàn tó tàn yẹn kò wá ní ní ògo dáadáa. Mo kàn gbàdúrà lónìí lábẹ́ àkóso bó ṣe wù kó rí, agbára tó ń dáni dúró ní ìran rẹ tí ẹ kì í fi ń tàn lọ síbi ògo, iná Ọlọ́run kó bọ́ sí agbára náà. Gbọ́, agbára kan wà tí ó máa ń bá bàbá àti ìyá jà tó máa ń padà sórí ọmọ. Gbọ́, lórí rẹ, ogun tó ń ja ìran rẹ kò ní jà ẹ́. Ogun tó ń ja bàbá rẹ kò ní jà ẹ́. Ogun tó ń ja ìyá rẹ kò ní jà ẹ́. Wá gbọ́, o fẹ́ o kọ̀, láàrin àwọn ènìyàn tó máa ń lọ sí ilẹ̀ àjòjì láti kó èrò wálé, ẹlòmíì wà nílẹ̀ àjòjì, ẹ bèrè pé kí ló ń ṣe, á sọ pé òun ṣiṣẹ́ ni. Iṣẹ́ lẹ́lòmíì ṣe, nítorí pé àmì kan ti tẹ̀lé kúrò nílé kó tó wá sí ilẹ̀ àjòjì. Gbọ́, Joseph kúrò nílé rẹ̀, bó ṣe dé ilẹ̀ àjòjì tó lọ, Kristi wà pẹ̀lú rẹ̀. Mo kàn fẹ́ kó gbàdúrà ẹ̀, ṣíà fídíò yìí pé mi ò ní mọ̀fọ́ láì nílẹ̀ àjòjì tí mo wà. Mi ò ní wọn ò ní fi pósí mi padà lọ sílé nílẹ̀ àjòjì tí mo wà. Sáré sọ bẹ́ẹ̀ dáadáa pé ìwọ tí mo ń ṣíà fídíò yìí fún sẹ́, o ò ní mọ̀fọ́. Èmi náà, mi ò ní mọ̀fọ́. Ìwọ tó ń wò mí náà, ò ní mọ̀fọ́. Áńgẹ́lì tó ń pín òfo kò ní yà sọ́dọ̀ mi. Áńgẹ́lì tó ń pín ìbànújẹ́ kò ní yà sọ́dọ̀ ọmọ rẹ. Áńgẹ́lì tó ń pín ìdààmú kò ní yà sọ́dọ̀ ọmọ rẹ. Ṣíà fídíò fún ẹ̀wọ̀n, sọ wípé mi ò ní mọ̀fọ́, mi ò ní ra òfo.